الحمد لله رب العالمين، والصلاة والسلام على أشرف الأنبياء وإمام المرسلين، نبينا محمد وعلى آله وصحبه أجمعين، والسلام عليكم ورحمة الله وبركاته. درسنا اليوم إن شاء الله في الحديث السادس من أحاديث كتاب عمدة الأحكام من كلام خير الأنام للحافظ عبد الغني المقدسي رحمة الله عليه. حديث والوني أني حديث ẹlẹ́kẹfà inú أحاديث ترى عمدة الأحكام eléyìí tí a ń kà lọ́sọ̀ọ̀sẹ̀ tí Al-Hafiz Abdulghani Al-Maqdisi tí wọ́n ṣe àgbékalẹ̀ rẹ̀, kọ́lọ́n kó ṣe àlékún kẹrẹ̀ fún wọn. Naam, kí a ka matnu al-hadith.
بسم الله الرحمن الرحيم. وعن أبي هريرة رضي الله عنه أن رسول الله صلى الله عليه وسلم قال: إذا شرب الكلب في إناء أحدكم فليغسله سبعة، والمسلم أولاهن بالتراب. وله في حديث عبد الله بن مغفل رضي الله عنه أن رسول الله صلى الله عليه وسلم قال: إذا ولغ الكلب في الإناء فاغسلوه سبعة وفروه الثاني وعفروه الثامنة بالتراب.
عن أبي هريرة رضي الله عنه قال، أو عن أبي هريرة رضي الله تعالى عنه أن رسول الله صلى الله عليه وسلم قال: إذا شرب الكلب في إناء أحدكم فليغسله سبعا. حديثه راوي الحديث أن تقبى حديثه ولا تدع النبي محمد صلى الله عليه وسلم. Òun náà ni àgbánú àwọn sọ̀hábí anabi tí a ti ka àdífi rẹ̀ lọ́pọ̀lọpọ̀, al-imaamu Abu Huraira, kọ́lọ́nkọ́ bá wa ṣàlékún ìyọ́nú fún Abu Huraira àti gbogbo àwọn sọ̀hábí anabi Muhammad sallallahu alayhi wa sallam. Abu Huraira ń sọ fún wa pé òun gbọ́ láti ọ̀dọ̀ anabi wa Muhammad sallallahu alayhi wa sallam tánàbí ní idha shariba al-kalibu fi inahi ahadikum falyaghsilhu sab'a. Abu Huraira alánàbíwa Muhammad sallallahu alayhi wa sallam ó ní bí ajá bá tẹnu bọ igbá ẹnìkan nù yín tó mumi nù gbá rẹ̀, falyaghsilhu sab'a, ìdájọ́ ṣẹ̀ríà ni pé ó di túláàsì kó fọ igbá tájá tẹnu bọ mumi yìí, kó fọ lẹ́ẹ̀méje. Wa fi riwayatin li Muslimin, nínú riwaya tó wà nínú tírà Sahihi Muslim, àfikún tún bẹ́ẹ̀ bẹ́ẹ̀ pé ulahunna biturab, kódà kó má jẹ́ pé yọ kàn fọ́ lẹ́ẹ̀méje lásán, òfin ni pé nínú ẹ̀ẹ̀méjèèjì yìí àkọ́kọ́ ń bẹ̀ ọ gbọ́dọ̀ fi yẹ̀pẹ̀ kún. Walahu fi hadithi Abdullahi bin Mughaffal, walahu ay li Muslimin ayda rahimahullahu ta'ala. Imam Muslim tún gba hadithi wa láti ọ̀dọ̀ sọ̀hábì anabi mi tí a mọ̀ sí Abdullahi ibn Mughaffal radiyallahu ta'ala anhu. Anna Rasulallah sallallahu alayhi wa sallam qala, pé jíṣẹ́ Ọlọ́run sọ báyìí pé idha walagal kalibu fil ina'i faghsiluhu sab'a. Tí ajá bá tẹnu bọ igbá, faghsiluhu sab'a, ẹ̀ẹ̀méje ní kẹ́ fọ̀. Wa'afiruhu thaminata biturab, ẹ tún wá fi yẹ̀pẹ̀ sí ẹlẹ́ẹ̀kẹjọ. Hadithu yìí ó kó ọ̀pọ̀lọpọ̀ ẹ̀kọ́ sínú. Hadithu yìí tá a bá wò ó fara mọ́ ohun tí à ń bá bọ̀ níjẹ̀jọ́ ń pa pé tí àwọn àáfàá bá ń sọ̀rọ̀ ń pa àtọ̀hárà, báwo la ṣe ṣe mara, wọ́n tún máa wá sọ fún wa kí ni ntọ́lẹ̀tọ̀ láti fi ṣe mara, òun nírú omi wo la lè fi ṣe mara. Ara ẹ̀ náà ni hadithi wa tòní. Idha walaga al-kalibu fi ina'i ahadikum, bí ajá bá tẹnu bọ igbá tó mumi. Lafzu méjì ni hadithi bá wa bá ṣe rí wájú wa. Fi lafzin idha shariba, bájá bá mumi.
Tá a gbégbá kalẹ̀ tá a bomi sí, ó lè jẹ́ omi tá a fẹ́ fi sàlùwàlá, ó lè jẹ́ omi tá a fẹ́ fi wẹ̀, ó lè jẹ́ omi tá a fẹ́ lò fún nǹkan míì. But ajá wa dé, ó tẹnubọ igbá omi wa. Àkọ́kọ́ ni pé ajá yìí tó bá tẹnubọ gbá omi wa tí ò mú nǹkan kan mẹ́, kí ni ìdájọ́ ṣẹ̀ríà ń parẹ́? Tí ó bá tiẹ̀ wá fi mọ̀ ní pé òun tẹnubọ, ó tún mú nu omi wa, ó mu gbogbo ẹ̀ tán lápèjúwe, ó fi gbá nìkan lẹ̀, àbómu díẹ̀ nu omi yìí, ọṣẹ díẹ̀ kù, kí ni ìdájọ́ ṣẹ̀ríà ń pa omi díẹ̀ tó ṣẹ́kù yìí? Èyí tó sì mú tán yẹ́nyẹ́ tó pé gbá nìkan ló fi ilẹ̀, kí ni ìdájọ́ ṣẹ̀ríà ń pa agbá yìí? Gbogbo eléyìí ní Ànábì Muhammad sallallahu alayhi wa sallam ló ṣe lálàyé fún wa. Ní kúkúrú ni pé idha walaga alwulugu fi lughatil Arab, ìtumọ̀ idha walaga alkalibu, tí ajá bá tẹnu bọ igbá ẹnìkan nù yín, bí ajá bá yọ àwọn rẹ̀ síta, bìmùjá ẹnu pé ajá bá ti tó bá ti lè múfù ahọ́n rẹ̀ nínú omi kan, làwọn Lárúbá ń pè ní walagal kalibu. Ajá ti ẹnu bọ omi, ó yọ àwọn rẹ̀ jáde, ó wá mi àwọn sọ́tún, omi sósì. Kódà bí òmu nǹkan kan nínú omi yìí, ṣẹ̀ríà ní idha walagal kalibu fil ina'i faksiluhu sab'a. Ẹnu pé ajá ti tẹnu bọ omi tá a gbé kalẹ̀ tó yọ àwọn síbẹ̀, ó ti dèwọ̀ fún wa ká lóru omi bẹ́ẹ̀ nínú ìdájọ́ ṣẹ̀ríà. Kọ́dà eléyìí ò nìkan kọ́, ọ wá nu láfùzù míì nínú hadithi míì mimma rawahu al-imamu Muslim aidan, Imam Muslim náà gbà wá bẹ́ẹ̀. Ó ní Anabi wa Muhammad sallallahu alaihi wa sallam, ó ní bí irú omi báyìí la fi ní iṣẹ́ ṣe ká já omi mi kó mu tán yanyan, ìṣiṣẹ́ ṣe kó mu díẹ̀ kó ṣẹ́kù. Irú omi tájá tẹnu bọ̀, kódà bóyá pé gẹ̀ẹ́ kan lajá mú bẹ́ẹ̀, ìdájọ́ ṣẹ̀ríà ń pa gbogbo ntọ́ bá kù ní Anabi wa Muhammad sallallahu alaihi wa sallam ní falyurikhu, falyurikhu, kó da irú omi bẹ́ẹ̀ nù ni. Idha walaga al-kalbu fil inahi falyurikhu, nínú riwaya lọ́dọ̀ imaamu Muslim, kó da irú omi yìí nù ni. Gbogbo omi tájá bá amúkú ajá àìtún fi ṣe ìbádà mọ́. Now àbájá wa mú mi yìí tán, àbíkọ̀ tiẹ̀ mú ọkàn fi àwọn Ọyọ àwọn rẹ̀ síbẹ̀ lásán, òun làdíìsì ní idha walaga al-kalbu, ajá tó bá ti tẹnu bọ omi nínú ìlànà ṣẹ̀ríà, irú omi bẹ́ẹ̀ ò tún ṣe é lò mọ́. Kọ́lá kìí ṣe omi nìkan lajá yìí kó ẹ̀gbin ló kó dọ̀tí bá. Al-ina'u, igbá tá a gbé kalẹ̀, kọ́dà bí òsómi ń bẹ̀, tájá wa débẹ̀ tó fa àwọn rẹ̀ la igbá, ìdájọ́ kan náà ni wọ́n nínú ṣẹ̀ríà Islam. Bí ajá bá débi pé kò sómi rárá nù gbá yìí o, àmọ́ yọ àwọn rẹ̀, ó fẹ́ ó fa àwọn rẹ̀ la igbá yẹn náà, ntí ṣẹ̀ríà wí náà ni pé ní igbá yẹn ti dìdọ̀tí, túláàsì ní ká fọ̀. Àbí nígbà míì ajá orí oúnjẹ lápèjúwe, èyíkéyìí owó oúnjẹ tó lè kọ́ jẹ́, ọba oúnjẹ nù abọ́ ni, ọba nù gbá ni, ajá wa mú ahọ́n rẹ̀ ó fi lẹ̀, ó fi yí oúnjẹ tí ń bẹ nù gbá yìí, oúnjẹ tó ṣẹ́kù náà ti dẹ̀gbin. Báyìí ni ṣẹ̀ríà Islam ṣe là kalẹ̀. A padà sọ fún wa kí ni ìdájọ́ Islam ń pa ajá gan ńgbà tọ́lọ́hún tá nàbí ń ṣàlàyé fún wa ntajà fẹnu bọ̀ lásán, kí wàá ní ìhà tí ṣẹ̀ríà Islam kọ sáwọn tí ń bájá sùn tí wọ́n jọ ń jí tí wọ́n sì jọ ọmọ mùsùlùmí. A padà mẹ́nu débẹ̀ yẹn náà, but hadith wa tá n kà lọ́wọ́ ni pé idha walagal kalibu fi ina'i ahadikum, nípa pé fi kitabi tọ̀hárà, nípa bá a ṣe ṣe ìmára ní ọ̀rọ̀ Anabi Muhammad sallallahu alaihi wasallam tá n sọ. Ohun tí ó ṣe pàtàkì ká máa ń bì ní pé irú omi báyìí kò ṣeé fi mara mọ́. A gbọ́dọ̀ múrò omi báyìí ká fi ṣàlùwàlá, a gbọ́dọ̀ múrò omi báyìí ká fẹ́ fi wẹ̀wẹ̀ ọ̀ranyàn kan nínú ṣẹ̀ríà Islam. Òun ni pé alihamudulilayi, Ọlọ́run ọ̀já wo nírú rẹ̀ ń bí bọ̀ téèyàn bá wo àwọn ìlú kan bí wọ́n ń bẹ mọ́ṣáláṣí, ajá ò máa rìn káàkiri ń ta. Irú àwọn tó bá nírú ìṣòro báyìí, túláàsì ni bíbì kan wọ́n wà tí wọ́n máa kọ́ àgé wọn sí ni. Gbogbo àdúgbò tó bá rí bẹ́ẹ̀, gbogbo ìlú tó bá rí bẹ́ẹ̀, òfin Islam lélẹ́yìí. Kò bá mú kó ipá gé tá a fi sàlùwàlá kájú síta, tájá ọmọ wa fi yọmọ fẹnu bọ̀, yọmọ mọmi ń bẹ̀. Àbí wọ́n tọ́ lájà lé pé àgé tó fi sàlùwàlá náà lọ́mọ fi bomi fájá. Eléyìí ọ̀lẹ́tọ̀ nu sẹ̀ríà Islam, torí pé gbogbo ntajà bá ti tẹnu bọ̀, òfin anagba Muhammad sallallahu alaihi wa sallam tó gbé kalẹ̀ là ń kà fúnra wa yìí. Oníbàjá bá ti lè tẹnu bọ̀ omi, àbófi ahọ́n rẹ̀ la igbá àbágé tí ń bẹ ńlẹ̀ẹ́lẹ̀, fáksiluhu sábà, ẹ̀fọ́ igbá yẹ fọ́, àgé yẹ fọ́ ẹ̀ẹ̀méje, kọ́lẹ̀ má jẹ́ ọmọ lẹ́ẹ̀kan.
Àkọ́kọ́ ntí a mú bẹ̀ ni pé ntí sẹ̀ríà Islam bá ní ká fọ̀, sẹ̀ríà yìí ṣe ntá fi ń ṣe. Ntá àkọ́kọ́ gbọ́ yé ń bẹ̀ yẹn ni pé ní àṣẹ nǹkan yẹn ti dẹ̀gbin. Gbogbo ntí sẹ̀ríà Islam bá ní fáksìlúhù ẹ̀fọ́, kọ́dà bẹ́ẹ̀ kan péré ló ní àfọ̀. Àkọ́kọ́ ntá mú bẹ̀ ni pé àṣẹrù gbá bẹ́ẹ̀ àbírú omi tájà tẹnubọ̀ bẹ́ẹ̀ nínú ìlànà sẹ̀ríà Islam ó ti di ẹlẹ́gbin tá a gbọ́dọ̀ lò mọ́. Òun ló fi wá nù rìwáyà mi lọ́dọ̀ ìmáàmù Muslim pé fali yorùkú kọ́tì ẹ̀ da gbogbo omi tó kù nù ni. Omi díẹ̀ lájà tẹnubọ̀, omi púpọ̀ lájà tẹnubọ̀, sájà ti tẹnubọ̀ náà fali yorùkú anabi Muhammad sallallahu alayhi wa sallam ló pàṣẹ bẹ́ẹ̀, ó ní ká da irú omi bẹ́ẹ̀ nù. Ó tún wá nù rìwáyà mi tí ó tún kàn mẹ́lẹ̀ fún wa pé ẹ̀gbin ní kájà ó tẹnubọ̀ omi àbíkọ́ tẹnubọ̀ gbá àbíkọ́ tẹnubọ̀ bọ̀ wa. Anabi Muhammad sallallahu alayhi wa sallam ó ní tuhuru ina'i ahadikum nínú láfùlù mi, tuhuru ina'i ahadikum idha walaga bi ilkalibu an yaksilahu sab'a. Tuhuru ina'i ahadikum, ntó lè sọ igbá àbábọ̀ ẹnì kọ̀ọ̀kan yín tájá bá tẹnubọ̀, ntó lè tó jẹ́ ó di ntọ́ mọ́ òní pé kó fọ̀ lẹ́ẹ̀méje. Eléyìí náà fi ń yé wa pé ní ẹ̀gbin ní gbogbo ntí ajá bá tẹnubọ̀ ní sàríà Islam pè. Eléyìí ní àkọ́kọ́. Tí ajá bá wá tẹnubọ̀ igbá, ó mumi ń bẹ̀ kò mumi ń bẹ̀, ọfà hàn la, sẹ̀ríà ní ká fọ̀ lẹ́ẹ̀méje, kò tún wá fi mọ bẹ́ẹ̀, ó ní ulahunna biturab. Kọ́dà nínú òfin sẹ̀ríà Islam ni pé ó tún wá wáyé pẹ̀. Àkọ́kọ́ gbàtọ́ bá fẹ́ fọ̀ lẹ́ẹ̀méjèèjì yìí, yẹ̀pẹ̀ lọ́kọ̀ fi bẹ̀rẹ̀. Kì í ṣe kọ́rọ̀ àǹfọ̀mí fọ̀ lásán lọ́rọ̀ ẹ̀gbin tajá nínú ìlànà sẹ̀ríà Islam. Ulahunna biturab, àkọ́kọ́ fífọ̀ ẹ̀méjèèjì yìí ó gbọ́dọ̀ jẹ́ pẹ̀lú yẹ̀pẹ̀ làádàpọ̀ mọ́ mi, àbá àkọ́kọ́ da yẹ̀pẹ̀ síbi tí ajá tẹnubọ̀ káwá da omi lé. Òfin Sani pé lákọ̀ọ́kọ́ ìta bá fọ̀ nù ẹ̀méjèèjì yìí ó gbọ́dọ̀ ní yẹ̀pẹ̀ nù. Ulahunna biturab. Tábà tún wá wo hadithu Abdullahi bin Mughaffal, gẹ́gẹ́ bí ìṣesí wa a sọ díẹ̀ fún wa ń pa àtàgbésí ayé as-sahabi al-jalil Abdullahi ibn Mughaffal radiyallahu ta'ala. But ká tó débẹ̀ yẹn, idha shariba al-kalibu fi ina'i ahadikum falyaksilhu sab'a. Àdìsí ní idha shariba al-kalibu fi ina'i ahadikum, bájá bá tẹnu bọ igbá ẹnìkan nù yín àbó mumi ń bẹ̀. A ti sọ fúnra wa ń jẹjọ pé àwọn nususu sẹ̀ríà mi máa wá wa takhruju makhraj al-ghalib, takhruju makhraj al-ghalib. Kéèyàn má gbọ́ yín bíi pé ńgbà tí àdìsí ti ní ina'i ahadikum, igbá ẹnì kọ̀ọ̀kan yín, ìgbà tí ìbá ṣe tèmi bá jábá tẹnubọ̀ mo lè lò, kò rí bẹ́ẹ̀. An-nassu huna kharaja makhraj al-ghalib, wal-qa'ida fi sharia ni pé ma kharaja makhraj al-ghalib la mafhuma lahu. Àti fúnra wa lápèjúwe rẹ̀ níjẹjọ. Lápá báyìí náà, igbá kọ́ lajá tẹnubọ̀ lọ́dọ̀ tiwa, garawa ló tẹnubọ̀. Sẹ̀ríà Ìsìláàmù ní kí irú garawa yìí náà, òfin tó mú igbá tájá tẹnubọ̀ òun ló mú garawa. Torí pé ma kharaja makhraja al-ghalibi fala mafhuma lahu. Ntí ọba yìí pé ní sẹ̀ríà lò ní pé ntọ́ kọ́mọ̀, torí pé láyé anabi Muhammad sallallahu alayhi wa sallam, èyí tó kọ́mọ̀ tí wọ́n ń lò fi bomi òun náà nígbà lọ́jà anabi ọ̀sà pèjú wọn yẹn fún wọn. Àwa tá a bá wa ló gbá ike ni wọ́n ń bomi tiẹ̀ sí ni, àgé ló ń bu sí ni, àti máa ń example tàgé wa lẹ́ẹ̀kan, garawa ló ń bu sí ni. Gbogbo ibi tájá bá ti lè tẹnu bọ̀ nínú omi, àtomi àti ntọ́ tẹnu bọ̀ yẹn ó di nǹkan ẹlẹ́gbìn. Ìdájọ́ tómi ni pé fọ́ọ̀lì yorí kòkó ká da gbogbo omi tó kùnù. Ìdájọ́ tíbi tó tẹnu bọ̀ òun ni ká ṣe kíni, ká fọ̀ ní orí ẹ̀ méje. Ẹ̀ẹ̀méje nìkan kọ́, ulahunna biturab, àkọ́kọ́ tá a fi bẹ̀rẹ̀ nínú méjèèjì yìí ó gbọ́dọ̀ jẹ́ pẹ̀lú yẹ̀pẹ̀. Hadithu Abdullahi ibn Mughaffal radiyallahu ta'ala anhu ọjọ́ hadithu limamu Abi Hurairah náà radiyallahu ta'ala anhuma. Tani Abdullahi ibn Mughaffal radiyallahu anhu? Nínú àwọn àgbà sahabi anabi Muhammad sallallahu alaihi wa sallam, òun ni Abdullahi ibn Mughaffal. Abdullahi ibn Mughaffal, ọdún keje lẹ́yìn hijira ló tó tẹ̀lé anabi Muhammad sallallahu alaihi wa sallam ní Islam tó bá ló tó gba Islam ló tó tẹ̀lé anabi Muhammad sallallahu alaihi wa sallam. Ó sì wá dún dáadáa títí tá anabi fi sípò padà, àti lẹ́yìn ìgbà tá anabi ò sí mọ́, ó dúró dáadáa lórí Islam. Nínú àwọn tí a máa rántí ń pa Abdullahi ibn Mughaffal ni pé tá a bá ń ka nínú Al-Qur'an al-Karim, nínú Suratu Tawba, Ọlọ́run sọ̀rọ̀ àwọn kan pé àwọn kan ò lẹ́bi nínú Islam o, Bí ogun bá dé, bí jihadu bá dé, tí wọn lágbára àti tẹ̀lé yín lọ. Àwọn wo? Wala ala alladhina, àwọn tí wọ́n bá wá bá wà nábì ipe kó an tahmilahum. Tani ọ̀ràn wa létí àyà yẹn? Wala ala qulta la ajidu ma ahmilukum alayhi. Àwọn tí wọ́n bá wá bá ọ pé wà nábì wa Muhammad sallallahu alayhi wa sallam, àwọn ò ní tá a fi ra ẹṣin tá a fi lógun, a ní tá a fi ra ọfà bẹ̀lẹ́ tá a fi ra ìbọn. Wọ́n wá bá wa nabi sallallahu alaihi wasallam pé tó àwa náà ṣe tán afẹ́ dá sí tọ́lọ́run, àmọ́ àlówó ẹ̀kọ́ la fẹ́ kakọ́ mẹ́. Ọlọ́run ṣàpèjúwe pé àwọn kan bẹ, kì í ṣe pé wọ́n wá ti jókòó ńlé pé ntọ́lọ́run kún wíyá àwọn tó lówó ní bá wí, àwọn ò sì ní káwọn máa sùn. Wọ́n tún wá bá wa nabi sallallahu alaihi wasallam pé anabi dákun bọ́ bá ní tó lè fi ràn àwa náà lọ́wọ́, àwa náà fẹ́ ṣe tọ́lọ́run. Ìwà anabi ọmọ wa yí fáwọn kan gbé ẹ̀rí gbogbo ntẹ́mi náà ní mo ti lò ó fáwọn kan. Qulta la ajidu ma ahmilukum alayhi. Àwọn tí wà anabi ọmọ sọ fún pé èmi náà ní nǹkan kan tí mo lè fi ràn yín lọ́wọ́, ìní tí mo lè fi rẹsìn fún yín, ìní tí mo lè fi ra ọfà fún yín, dẹ́kun tẹ́ fi lọ ṣe jihadu fi sabilillah. Ọlọ́run wa ròyìn wọn pé tawallaw wa a'yunuhum tafidu mina ad-dam'. Ọlọ́run ní wà anabi ọwọ́ àrí wọn pé bí wọ́n bá ṣe ń jẹ́yìn padà níbi èsì tó fún wọn yìí, wọn ò ní máa yọ pé Ọlọ́run jẹ́ ti bá a ṣe, Ọlọ́run ò ní ẹ̀sìn, Ọlọ́run jẹ́ ti bá a ṣe, Ọlọ́run ò lówó tó ń yọrọ fà fún wa. Tawallaw wa a'yunuhum tafidu mina ad-dam'. Wọn ó yẹ́yìn padà, wọn máa wá wá mi lójú pẹ̀rẹ̀pẹ̀rẹ̀pẹ̀rẹ̀pẹ̀rẹ̀ pé a sì ní rí wọn bá lọ ojú ọ̀nà tọ́lọ́hún yìí. Ara wọn ni Abdullahi ibn Mughaffal radiyallahu ta'ala. Ara àwọn tá a yà sọ̀kalẹ̀ nítorí wọn, àyà tá a kà fúnra wa yìí, ara àwọn tó torí wọn sọ̀kalẹ̀ wọn ni Abdullahi ibn Mughaffal. Wọn ò lówó, wọn sì fẹ́ ṣe tọ́lọ́hún. Wọ́n tún wá ń bá nẹ́bà Muhammad sallallahu alaihi wasallam pé dákun, àbí ó rí wa yá lówó ká fi ṣe tọ́lọ́hún, àbó bùn wa ní ká fi ṣe tọ́lọ́hún. Ànábì yóò tún wá sọ fún wọn gbà mí pé tọ́ kò sí o. Wọn wá ní máa dunnú pé Ọlọ́run jẹ́ bá wa ṣe báríkà wa. Tawallaw, bí wọ́n bá ti ń yẹ̀yìn padà, wa a'yunuhum tafidu mina dami, omi ọmọ wa sẹ́ pẹ̀rẹ̀pẹ̀rẹ̀pẹ̀rẹ̀ lójú wọn ní ti bànújẹ́. Ara wọn ni as-sahabiyyul jalil Abdullahi ibn Mughaffal. Káwa náà taara eléyìí kẹ́kọ̀ọ́ àti sọ pé tá a bá ń sọ ìtàn ẹ̀ńtọ́ gba hadith anabi Muhammad sallallahu alaihi wasallam fún wa, níta fẹ́ ká kọ́ńbẹ̀ nígbà gbèsè ayé ẹ̀ wúru nǹkan báyìí. Kámọ́ a ṣe pé ní ńgbà tí Ọlọ́run bá pè wá sí nǹkan kan, báwo bá ti ní agbára nǹkan yẹn ká ti wá wò pé Ọlọ́run bá wa ṣe, ẹjẹ́ wa náà tiraka. Ara kan làwọn sọ̀hábẹ́ yìí tó pé wọ́n tún lọ wá ẹni tí ó tún ràn wọ́n lọ́wọ́ lórí báwọn ó ṣe ṣe tọ́lọ́ ńgbà tí ó tún wá sí, wọ́n bẹ̀rẹ̀ sí ní banújẹ́. Bẹ́ẹ̀ ni ẹ jẹ́ káwa náà gbégbé sí ayé wa, nítorí pé Ọlọ́run ló mọ̀ wá. Irú àwọn ẹni yìí kọ́dà àdéhùn bẹ́ẹ̀ pé ńgbà wọn ti láníyàn dáadáa yẹn, ládàá àwọn tó lọ lọ́wọ́ fáwọn náà, Ọlọ́run rí fáwọn náà bá ṣe bẹ́ẹ̀, àmọ́ wọn lágbára ni. Nínú ìtàn ìgbésí ayé Abdullahi ibn Mughaffal radiyallahu ta'ala anhu, Abdullahi ibn Mughaffal tábà tó ń ka sura al-Qur'an al-Karim nínú suratul Fathi, ẹ̀rí Ọlọ́run sọ̀rọ̀ yẹn àwọn kan pé idh yubayi'unaka tahta ash-shajara ashabul bay'a bay'atu Ridwan, pé àwọn sọ̀hábì kan bẹ pẹ̀lú wa nabi sallallahu alayhi wa sallam, idh yubayi'unaka tahta ash-shajara, àwọn tí wọ́n ń ṣe bẹ́yà fún wa nabi lábẹ́ igi lọ́jọ́ náà. Nínú àwọn ashabul bay'a tahta ash-shajara òní Abdullahi ibn Mughaffal radiyallahu ta'ala anhu. Ìtumọ̀ bay'atu Ridwan, al-bay'a tahta ash-shajara nínú ìtàn Islam, òun ni pé nígbà tí àdéhùn bẹ láàrin àwọn mùsùlùmí láyé anabi Muhammad sallallahu alayhi wa sallam àti àwọn ọ̀tá pẹ̀tọ́, ìgbà báyìí ni àwọn wà á wà abẹ́lé Ọlọ́run wò, bẹ́ẹ̀ bá wá lọ́dún yìí ẹ̀ ní wá lọ́dún tí ń bọ̀, tí wọ́n ṣe oríṣiríṣi nǹkan báyìí. Anabi Muhammad sallallahu alayhi wa sallam ní kúkúrú, anabi jáde láti lọ́ọ́ ṣe umra nílùú Mẹ́kà lẹ́yìn ìgbà tá anabi ti dé Madina. Bí wọ́n ti wá gúrò pa anabi ń bọ̀ lójú ọ̀nà, wọ́n rò pa anabi ń bọ̀ wá jà wọn lógun ni. Anabi wa torí eléyìí láti fi hàn wọ́n pé ní àbá ti jà wá. Anabi wa rán Uthman bin Affan radiyallahu ta'ala anhu pé kọ́lọ̀ wí fún wọn pé umra la wá ṣe o, àbá ti ìjà wá. Ọwọ́ àtúgbà tí ó yẹ kí Uthman ó ti padà wá bá anabi Muhammad sallallahu alayhi wa sallam, nígbà tí yẹn ti marú rìn tí ó rìn tí ó fi lọ tí ó fi bọ̀, Uthman wá dé, làwọn kan wá ń kárí rúmọ̀ pé wọ́n ti pa Uthman Maka. Anabi ní bàbá wa rí bẹ́ẹ̀, kọ́dà bá àbá ti jà wá, gbogbo yín kò sẹ́ni ó múra àjà wá, àmọ́ ta ló ṣe tán àti fẹ̀mí rẹ̀ jìn Ọlọ́run níbi tá a dé yìí? Ẹnìkan lọ́wọ́ tá a rán lọ ní wọ́n ti gbẹ̀mí rẹ̀ yìí, lóòótọ́ ẹ̀ múra àjà wá, àmọ́ ta ń ṣe tán láti fẹ̀mí rẹ̀ di tọ́lọ́run. Ara àwọn tó dóńjọ́ yẹn ní Abdullahi ibn Mughaffal radiyallahu ta'ala anhu. Bá a ṣe ń kàtà Abdullahi ibn Mughaffal lónìí àtàwọn tí ń bẹ pẹ̀lú rẹ̀ ń jọ yẹn, ara wọn ni Jabir bin Abdullah radiyallahu ta'ala anhuma.
Bá a ṣe ń kàtàn radiyallahu ta'ala anhu, bá a ṣe ń kàtàn wọn lónìí tá à ń gbẹ lọ́nkọ́ lọ́wọ́ yọ́nú fún wọn, ní òfin dá kéèyàn máa ṣàbùrú. Bí ẹ bá kàtàn yìí nù ìtàn Islam, ibẹ̀ náà látún ti máa kà á pé kọ́dà àwọn tó sá pamọ́ sábẹ́ rànkúnmi wọn ń jọ náà, ìtàn tí wọn náà ń bẹ lẹ́dọ̀ ní. Ńgbà tọrọ di pé ẹ máa ta ló ṣe tán, ta ló fẹ́ fẹ̀mí rẹ̀ jinlẹ̀, ta ló fẹ́ fẹ̀mí rẹ̀ jin gbogbo ńtọ́ bá ṣẹlẹ̀ nítorí Usmanu tí wọ́n múlẹ̀ tí wọ́n pa yìí. À ń pẹ́ nìkan ní Jadd bun Qais, à ń kàtàn tiẹ̀ náà lónìí. Inú àwọn tó lọ lè dúró bígbà tó fẹ́ tọ̀ wá sápamọ́ sẹ́yìn rànkúnmi rẹ̀ títí wọ́n fi parí bẹ́yà fún anabi Muhammad sallallahu alayhi wa sallam. So ní kúkúrú ni pé ìtàn Abdullahi ibn Mughaffal, Abdullahi ibn Mughaffal ó wá ṣẹ̀mí lẹ́yìn anabi Muhammad sallallahu alayhi wa sallam, ó fi ń di bí 60 ọdún lẹ́yìn ìjírà anabi sallallahu alayhi wa sallam ní Abdullahi ibn Mughaffal ló tó sípò padà. Kọ́lọ̀ nǹkan bá aṣàlékún ìyọ́nú fún àti gbogbo àwọn sọ̀hábì anabi Muhammad sallallahu alayhi wa sallam. Abdullahi ibn Mughaffal ó gba hadithi wa, ó ní òun náà gbọ́tà anabi Muhammad sallallahu alayhi wa sallam ní idha walaga al-kalibu fil ina, tí ajá bá tẹnu bọ igbá, fil ina mutlaqan, èyíkéyìí igbá yòówù tó bá wulẹ̀ kó jẹ́, igbá tiẹ̀ ní igbá tẹlòmíì ní. Idha walaga al-kalibu fil ina, ẹ̀rí ká di ìtàlá kọ́kọ́ wa muqayyad fi ina'i ahadikum, igbá ẹnìkan nù yín, àmìlẹ̀ yọ wa mutlaqan. Idha walaga al-kalibu fil ina, ìyẹn ni pé ọjẹ́ gba tiẹ̀, ọjẹ́ gba tẹlòmíì, ọjàge masalasi tiyín, ọjàge masalasi bòmíì, àní gbogbo ntí ajá bá ti tẹnubọ̀ nínú sẹ̀ríà Islam ó ti dẹ̀gbin. Ìdájọ́ sẹ̀ríà faksiluhu sábà, ẹ̀fọ́ lẹ́ẹ̀méje, wàá fìrúhu sàmínàtà biturab, kọ́dà ẹ̀ fi yẹ̀pẹ̀ sí ẹlẹ́ẹ̀kẹjọ. Abdullahi ibn Mughaffal ó ní ẹlẹ́ẹ̀kẹjọ. Ǹjẹ́ eléyìí ń túmọ̀ pé ní ẹ̀ẹ̀méje ká fọ igbá mọ́ ẹ̀ẹ̀mẹjọ ni, àbí kí ni túmọ̀ eléyìí? Ìtumọ̀ tí hadith Abdullahi ibn Mughaffal wí kò yàtọ̀ fún hadith Abu Huraira. Abu Huraira ní èyí tó ń gbọ́ ni pé aksiluhu sábà, ẹ̀ẹ̀méje ní ẹ̀fọ́. Ibn Mughaffal wa nára tóun tó gbọ́n tóun bóyá Abu Huraira ọ̀gbọ́ òun ni pé afiruhu thaminata biturab, ẹ fi yẹ̀pẹ̀ sí ẹlẹ́ẹ̀kẹjọ. Ìtumọ̀ ẹ̀ ni pé gẹ́gẹ́ bí hadith Abu Huraira tala kọ̀kọ́, bẹ́ẹ̀ bá fẹ́ bẹ̀rẹ̀ tí Abu Huraira ní ulahunna biturab, ìyẹn ni pé yẹ̀pẹ̀ ni ẹ kọ́ fi bẹ̀rẹ̀. Ibn Mughaffal ìtumọ̀ hadith tiẹ̀ ni pé bẹ́ẹ̀ bá fi yẹ̀pẹ̀ tẹ́ bu yẹ̀pẹ̀, bá bá fẹ́ fọgbá nísìnyí, tá a kọ́kọ́ da yẹ̀pẹ̀, tá a fi yẹ̀pẹ̀ sí ibi gbá yìí, bí ìgbà tá a fọ́ lálá kọ́kọ́ nìyẹn. Lẹ́yìn ìgbà yẹn la ṣẹ̀ṣẹ̀ wá bẹ̀rẹ̀ sí máa da omi sí, láàmú wá ka ení, èjì, ẹ̀ta, ẹ̀rin ló fi pé méje. Ẹ̀rí pé bàbá kà á pọ̀ pẹ̀lú yẹ̀pẹ̀ tá a fi bẹ̀rẹ̀, ó di mélòó? Ó di mẹ́jọ. Ìtumọ̀ afiruhu thaminata ay fil almarrata thaminata biturab, ìtumọ̀ hadithi Abdullahi ibn Mughaffal nìyẹn. Afiruhu thaminata biturab, ntí àwọn onímọ̀ ń pe irú hadith Abdullahi ibn Mughaffal yìí, òun ni wọ́n ń pè ní ziyadatu thiqa, ziyadatu athiqa nínú àwọn onímọ̀ ulum al-hadith aw fi mustalah al-hadith. Hadith anabi Muhammad sallallahu alayhi wa sallam, wọ́n ní tá a bá rí oríṣiríṣi èèyàn tó gba hadith wa látọ̀dọ̀ anabi, lamẹ́yìn ọgbà wa, làkàṣègbè náà gba tiẹ̀ wa. Àwa wò ó gẹ́gẹ́ bá a ṣe ṣàlàyé fúnra wa pé ní anabi Muhammad sallallahu alayhi wa sallam, gbogbo ọdún tó lò láyé ní sọ̀rọ̀ táwọn sọ̀hábẹ́ sì ń dè mọ́lẹ̀. Ìmọ̀ ṣe ṣe ń gbà mí pé ní bá a ṣe jọ jókòó nínú mọ́sálásí yìí lásán, bá a bá dìde ta ní káwọn méjì ó rìpíìtì ní tá a bá sọ ń bì yìí, ní tí wọ́n sọ lè yàtọ̀ díẹ̀ síra wọn, wọ́n sì jọ jókòó ń bì yìí náà ni. Ní ma ẹlòmíì ó irú àfẹ́rù sámínà bìtọ̀rọ̀ bìtà wí nísìnyí, bóyá ẹlòmíì ronú lọ ń bì kan ńgbà tá a sọ ilé yìí kò gbọ́, ńgbà tó wọ́n bá máa relate ń ta wí ń ta nísìnyí, ó lè má fi eléyìí kún. Ẹni tí ń bẹlẹ́gbẹ́ rẹ̀ òun sì òun gbọ́ ńgbà tá a wí yẹn, wọ́n sọ pé èmi gbọ́, kọ́dà àwọn tó ní ẹ̀ẹ́kẹjọ o, ká sọ káfi kíni káfi yẹ̀pẹ̀ sí. Àwọn àfa wa máa ń pẹ̀lú nǹkan báyìí ní àlékún tí ó bá bá hadith táwọn ẹlòmíì ọgbà wá, oríṣi ọ̀nà mẹ́ta ló pín sí. Tá a bá kó àwọn tó gba hadith kalẹ̀, ẹni ìgbà hadith tiẹ̀ kalẹ̀, ẹni ìgbà tiẹ̀, ẹni ìgbà tiẹ̀, a wá kọ̀mpíà mẹ́tẹ̀ẹ̀ta, tá a wá rí pé gbólóhùn kan méjì ó lé nínú tí ẹnìkan wí sí tàwọn yòókù. Oríṣi ìran mẹ́ta ni máa jẹ́, gbogbo ẹ̀ ló ní ìdájọ́ nù ulum al-hadith aw fi mustalah al-hadith. Àkọ́kọ́ ni pé ziyadatu da'if, ẹni tá a mọ̀ pé ní ìgbọ́rọ̀ rẹ̀, ìhà nǹkan rẹ̀ ọ̀lẹ̀, tó pé ní bọ́bá gbọ́ nǹkan gbà míì, bàbá ní ó tún wí, bọ́bá ké nǹkan mẹ́rin la wí, agbára káká ní ó fi rí méjì wí. Bírò eléyìí bá ń sọ fún wa pé ní òun gbọ́ àlékún kan, tá a wá bí ẹni tó ṣe pé bọ́bá gbọ́ nǹkan 100, bàbá bí lọ́gọ́rùn-ún náà yóò rí wí. Tẹ́ni tó wí 100 yìí ò mú àlékún yìí wá, Àmẹ́ tó pé ní bábá gbọ́ nǹkan mẹ́rin agbára káká ní èrí méjì dá padà, òun wá lóun gbọ́, òun gbọ́ àlékún kan tẹ́ni tí làákà ìjẹ́ mú bérebére yìí ọ̀gbọ́, òun làwọn afa ń pè ní munkarul hadith. Ayi ntí ma zadahu da'if wa khalafa bihi thiqat, ma khalafa bihi athiqat, àwọn tí làákà yìí wọ́n dúró tí wọ́n bá gbọ́rọ̀ tí wọ́n tètè gbàgbé, ńgbà táwọn bá gba àdìsí wa pé iye báyìí ni anabi wí sallallahu alaihi wasallam, tẹnìkan wá ní àwọn mọ̀ tó gbọ́ nǹkan kan, wọ́n wàá wo bó ló ṣe rí, sínú ẹni tí máa gbàgbé ọ̀rọ̀ ni, sínú ẹni tí làákà rẹ̀ mú bẹ́rẹ̀bẹ́rẹ̀, tó bá yẹ pé ní kò sínú ẹni bẹ́ẹ̀ tó wá takò àwọn tí a mọ̀ sí thiqat, àwọn tí tẹ́sẹ̀ wọn rìn lẹ́ ń pa kágbá hadith anabi Muhammad sallallahu alaihi wasallam, eléyìí ni wọ́n máa ń pè ní kíni? Almunkar, hadithun munkar. Ìgbà míì ń bẹ tí ó ṣe pé ní ẹni tí ó lóun gbọ́ àlékún yìí, òun náà ò ní jẹ́ dọ̀ífù, kò ní jẹ́ ni tí òun náà lẹ́ ń pa yẹ́ ha hadithi. Àmọ́ ẹ̀rí pé ní mímọ̀ ṣe dọ́pútùl hadith, mímọ̀ ha hadith anabi Muhammad sallallahu alaihi wasallam, àbọ̀rọ̀ táwa náà bá ń gbọ́ àlẹ́ ṣe déédéé ń parẹ́, ẹnìkan máa rí sọ́jẹ́ nìkan lọ. Ntọ́ bá ṣe pé ní awo ẹni tó mú àlékún yìí wá, òun náà ṣe dọ̀ífù thiqah lòun náà, àmọ́ khalafa bihi man huwa awthaqu minhu, khalafa bihi man huwa awthaqu minhu, àwọn tí làákàyè tí wọ́n mú ju tiẹ̀ lọ, àwọn tí wọ́n máa hadithi sọ ju tiẹ̀ lọ, ńgbà ọba ti lè takò wọ́n yẹn, hadha yusamma bil hadithi shadh, alhadithu ashadh, wa huwa aidan min ad-da'if. Alhadithu shadh naw'un min anwa'i alhadithi ad-da'if. Irú ìran kẹta wa ni hadithi tiwa yìí. Níta bá rí i pé ní ẹni tó mú àlékún yìí wá síkọ̀ lòun náà, ẹni tí làákàyè rí mú bẹ́rẹ́bẹ́rẹ́ ni. Àwa wò pẹ̀lú gbogbo ń táwọn sèkọ́ọ̀tù yòókù tí wọ́n mú wá, kò sí ń tọ́ta kó, àmọ́ tí ẹ kàn sàlékún nǹkan míì tí àwọn ò rántí ni. Eré eléyìí ni wọ́n ń pè ní kíni? Ziyadatu athiqa, ziyadatu athiqa. Wal hukmu anna ziyadatu athiqa maqbulatun, ziyadatu athiqa maqbula. Abdullahi ibn Mughaffal nínú àwọn sèkọ́ọ̀tù ni, nínú àwọn tí làákàyè wọ́n mú tí wọ́n máa sọ àdìtà nàbà Muhammad sallallahu alaihi wasallam ni. Òun ni pé bí Abdullahi ibn Mughaffal ṣe gbàdìtì yìí wá, àlékún tó wà nù hadithi tiẹ̀ yìí a gbọ́dọ̀ gbà wọlé kún èyí tí ìlímàmù Abu Hurairah tí ó gbà wá, gẹ́gẹ́ bí ìlànà ulum al-hadith kọ́lọ̀ nǹkan san àwọn afáwa ní ẹ̀sán dáadáa. Naam, idha walaga al-kalbu fil ina, ká padà sórí hadith wa. Ajá gẹ́gẹ́ bá a ti ṣe wí nínú sharia Islam, nínú àwọn ẹranko tí Islam tó discourage wa láti máa súnmọ́ àbí láti máa wá gbé rárá, òun lajá wa. Gbogbo wọn tó bá jẹ́ mùsùlùmí, nínú àṣà tí ó yẹ kí mùsùlùmí ó jìnnà sí, òní kí mùsùlùmí ó máa fajá ṣe fáàrí. Àwọn kan tí wọ́n ṣe lẹ́sìn Islam ní máa ṣe bẹ́ẹ̀. Àtiwárí lónìí, ẹlòmíì alátara tí ń wo nínú fíìmù, òun náà wá ń lọ rajà ń gbájá sílé, ọwọ́ aṣọ ajá dọmọ kọ́dà ẹlòmíì ó ní bọ́jẹ́tì oúnjẹ tajá lọ́tọ̀. Gbogbo eléyìí kì í sàṣà mùsùlùmí, kéèyàn ó sì jìnnà sí i. Nígbà tá anabi sallallahu alaihi wasallam tó sọ débi pé bájá bá tẹnubọ gbá lásán kéèyàn fọ lẹ́ẹ̀méje, sẹ́ni pé èèyàn fẹ́ dá wàhálà sí rẹ̀ lọ́rùn, ìwọ tó ọ̀rajà lé ẹ̀mí ìlú lọ fẹ́ wá máa fọ abọ́ rẹ̀ nulẹ̀, tó pé ní ò lè kọ̀ǹtró ajá pé ọmọ tẹnubọ nǹkan kan nu tó gbélé. Nípa báyìí ni pé Islam ó discourage àwa mùsùlùmí láti pé ká máa ṣe kíni, ká máa wá mú ajá kí. Àfi oríṣi ajá mẹ́ta péré ní Islam yọ̀ǹda fún wa. Ọwọ́ àná hadith anabi Muhammad sallallahu alaihi wasallam, anabi di man ittakhadha kalban illa kalba saydin aw zar'in aw mashiyatin. Anabi ní sallallahu alayhi wa sallam, láti lè ṣe ìdẹ̀kùn fún yín, bọ́bá yìí pé ní ẹni ìdí ajá láwọn ọ̀nà mẹ́ta kò burú, ẹ sì má jẹ́ ojú ẹnu ọ̀nà mẹ́ta yẹn lọ. Kalbu saydin, ẹni tí bá máa dẹ̀gbẹ́ tọjọ́ lọ́dẹ, ṣẹ̀ríà Ìsìlámù yọ̀ǹda fún kọ́lájà tí wọ́n máa fi dẹ̀gbẹ́. Àmọ́ kí ni ṣẹ̀ríà Ìsìlámù pẹ̀lú àwọn ajá bẹ́ẹ̀? Ó gbọ́dọ̀ jẹ́ kalbun mu'allamun, ajá tá a kọ́ lẹ́kọ̀ọ́. Ajá tí ọba tí mùsùlùmí ọba máa fi dẹ̀gbẹ́, kí ni ṣẹ̀ríà pè? Ó gbọ́dọ̀ jẹ́ kalbun mu'allamun, ajá tó lẹ́kọ̀ọ́. Kí ni túmọ̀ ajá tó lẹ́kọ̀ọ́? Ni pé kìí ṣe pé ajá tí olówó rẹ̀ ó ṣẹ̀ṣẹ̀ máa fi kùn mọ̀ gbá ehoro tó bá pa lẹ́nu rẹ̀ kó tó jù lẹ̀. Ajá tá a bá kọ́ débi pé ní bọ́ba ti mú nǹkan, ibi tó mú kalẹ̀ síbẹ̀ náà lólówó rẹ̀ wà bá, kò ní máa jẹ́ dáàbọ̀ kó sọ di jífà kó tó di pé olówó rẹ̀ wà bá. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ bá ń dẹ̀gbẹ́, ajá tẹ́ ẹ bá kọ́ tó di pé ní bọ́ba ti mú ẹran yọ jẹ́ dídájì, ẹ mọ́ wàá pé sẹ̀rí àyọ̀ǹda pé ẹ máa mú ajá ọdẹ, irú nǹkan báyẹn gbọ́dọ̀ jẹ́ mọ́ ti di jífà.
Nínú àwọn ẹ̀kọ́ ni pé níbi yẹn bá fẹ́ ṣe ìrìsàlù tó fẹ́ rán ajá rẹ̀ lọ́ọ́ pa nǹkan, ó gbọ́dọ̀ ṣe bisimilahi. Aw kalbu zar'in, àbẹ̀yẹn wà nínú oko, àgbẹ̀ tí ń dáko, bóyá ní ìdí kan sí kejì ó ní ìdí àti máa fajá dẹ́rù ba àwọn ẹranko kan àbáwọn kankan kí wọ́n máa bá a sọ irúgbìn rẹ̀, ṣẹ̀ríà Ìsìlámù yọ̀ǹda fún. Aw kalbu mashiyatin, àgbẹ̀ náà lélẹ̀ ìbáwí, àgbẹ̀ tí èsàgbẹ̀ olóko àmàgbẹ̀ tí ń darán jẹ́ tọ́lẹ́ran lóko, àbẹ́yẹ ni àbí gbogbo nǹkan yòówù tó ní lóko, àwọn oríṣi ẹranko kan bí wọ́n bá sì ti gúra ajá wọ́n sá fáwọn tí ń sìn yìí, ṣẹ̀ríà Ìsìlámù yọ̀ǹda fún rẹ̀ ní báyìí náà kó ṣe kíni, kó ní ajá. Àmọ́ ká wá sọ ajá di tájọ máa sùn tájọ máa jí nulẹ̀, ṣẹ̀ríà Ìsìlámù kọ̀, torí pé gbin ni ṣẹ̀ríà Ìsìlámù pàjá. Now gẹ́gẹ́ bí n tá wa ń sọ yìí, ẹni tí ṣẹ̀ríà Ìsìlámù wá yọ̀ǹda fún pé kó lájá, ń fi ń dẹdẹ ni, oko ní ti ń lò ní, àwọn ẹranko rẹ̀ ní fi ń sọ ni. Ǹjẹ́ ìdájọ́ idha walaga al-kalibu fi ina'i ahadikum, bájá bá tẹnubọgbẹ́ ẹnìkọ̀ọ̀kan nù yín kọ́fọ̀ lẹ́ẹ̀méje, ǹjọ́ bóun náà wí bí? Naam, ọba wí. Kódà bí ṣẹ̀ríà Ìsìláàmù bá yọ̀ǹda fún ọ pé kó o mú ajá, ọ gbọ́dọ̀ wá jẹ́ kájá yìí ọ ní àlà. Nípa báyìí, irú ẹni tí ṣẹ̀ríà Ìsìláàmù yọ̀ǹda fún ṣe abọ́ ta ajá fún un lọ́tọ̀. Mọ́ wàá jọ jẹ́ pé n tó fi sàlùwàlá àbí n tí ó fi lò fún nǹkan ẹ̀sìn, òun náà làwọn ọmọ rẹ̀ tún máa fún bomi, ni wọ́n máa fi bomi fájá, èèwọ̀ ni. Tó bá ṣẹlẹ̀ báyìí, ìdájọ́ ṣẹ̀ríà lẹ ti gbọ́ yìí, faksiluhu sábà, ó di dandan káfọ́ lẹ́ẹ̀méje. Ulahunna, àkọ́kọ́ náà méjèèjì yìí, biturab, ọgbọ̀dọ̀ tún níyẹ̀pẹ̀ nù. Ulahunna biturab, àwọn kan náà àwọn tí Islam ò yé níjọ́un, wọ́n wá gbọ́rù hadithi yìí, wọ́n ní àwọn mùsùlùmí yìí dé ulahunna biturab, yẹ̀pẹ̀ tún ti jẹ́ ń bi pé ajá tẹnubọ igbá. Wọ́n wá sọ̀sọ́kúsọ lọ gbá pé irú ọ̀rọ̀ wo ni yẹ̀pẹ̀ tún ti jẹ́, ẹ̀ tún dọ̀tí ẹ̀ Níkẹ́. Sallallahu alayhi wa sallam. Lóde òní ni làákàyè wọn tó wá sí atibul hadith, modern medicine lónìí, ó ti wá fi yé wa pé ìlànà ìṣègùn lóde òní, ìlànà àwọn doctors, ó ti fi yé wa pé àrùn kan bẹ ń bi itọ́ ajá tí wọ́n ti ṣe ń wé, tí wọ́n ṣe ń tíra lónìí, tó ṣe pé ní gbogbo ibi tí ajá bá fi ẹnu bọ̀ táwọn yìí bá fi lè débẹ̀, ọ̀nà ń pè ní dá olùkálàb. Wọ́n ní tó lágbára jù láti lè pa ìfẹ́ tí itọ́ ajá tó bọ́ sínú nǹkan yìí, kò sí tó tó yẹpẹ̀. Anabi Muhammad sallallahu alaihi wasallam ó ti sọ léyìí kalẹ̀ láti ní tó ti jẹ́ gbẹ̀rún ọdún lọ, àwọn ṣẹ̀ṣẹ̀ wá wádìí wọn ẹ̀ṣẹ̀ mọ́ lóde òní ni. Sallallahu alaihi wasallam. Ni pé gbogbo ntá Anabi wa Muhammad sallallahu alaihi wasallam bá wí, àyọkú sínú ọ̀rọ̀ anabi. Kama wàá rò pé àbá ń ṣe ńgbà tá anabi ní ulahunna biturab, ẹ fi yẹ̀pẹ̀ fọ́. Kama wàá ronú pé ok, èmi náà lè fọṣẹ fọ́, àbí mo lè wá kóńtà àbí nǹkan kan yóò tiẹ̀ lágbára ju yẹ̀pẹ̀ lọ. Even modern medicine lónìí jẹ́ ó yé wa pé etí ń bẹ nínú tó ajá tó lè kó ìnira bá wa tí sẹ̀rí àfẹ́ ká jìnnà sí, kò sí ń tọ́ lágbára láti mú kó tó ju yẹ̀pẹ̀ lọ. Àwọn nǹkan yòókù náà try o, àmọ́ èyí tó tó láti lè fọ́ ọmọ yẹnyẹn tí òfin ní any effect máa wọ́n ní òsè tó tó yẹ̀pẹ̀ mẹ́. Sallallahu alayhi wa sallam. Nípa báyìí, àwọn àfáà náà sì ti wá sọ kalẹ̀ pé ní sáà nẹ́bí sallallahu alayhi wa sallam káwọn tiẹ̀ tó máa ń tí medicine ó wí lóde òní. Àwọn àfáà ti gbé kalẹ̀ pé sáà nẹ́bí ti ní yẹ̀pẹ̀ ní àfifọ́ náà, ẹnìkan gbọ́dọ̀ ro làákà ẹ̀kọ́ wa pé ní ọ̀sẹ̀ kóńtà ní fífọ́ ìgbà tí ajá bá tẹnubọ̀. Kí ló dé ọjẹ́ bẹ́ẹ̀? Wọ́n ní torí pé ní anabi Muhammad sallallahu alayhi wa sallam ó ti ṣe násù lórí pé ulahunna biturab aw afiruhu thaminata biturab, pé yẹ̀pẹ̀ ní ẹ fi fọ́. Àwọn tiẹ̀ wá mọ̀dítà anabi fi ní ká fi yẹ̀pẹ̀ fọ́, àti ẹ̀ mọ̀dí rẹ̀. Ara ashhadu an la ilaha illallah wa anna Muhammadan Rasulullah tá à ń wí ojoojúmọ́. Mo jẹ́rìí pé kò sọ́lọ́run tá a gbọ́dọ̀ sìn àfọlọ́run ọba kan ṣoṣo, àti pé anabi Muhammad jíṣẹ́ Ọlọ́run ni. Ara ṣahada kó jíṣẹ́ Ọlọ́run ni, oníká gbọ́ gbogbo ntọ́ bá wí ni pé a gbọ́dọ̀ wá pé ní àwọn olóyẹpẹ́ o, ọ̀sẹ̀ kóńtà àbọ̀sẹ̀ ṣọ́ọ̀fù lálọ́ lálọ́ láti lè fi fọ́ kínní túláàsì a gbọ́dọ̀ ló yẹpẹ́ ni. Kí wọ́n tiẹ̀ tó wá rí lóde òní pé àsọnídìí tá anabi fi dákọ̀ yẹpẹ́ sallallahu alayhi wa sallam. Òun làwọn afáàfin gbé kọ́ ìdàkalẹ̀ pé ní Alistinbat, ká fi ọgbọ́n mú nǹkan kan nínú nasu. Idha aada ala nasi bí ibtalin aw taksisin fahuwa mardud. Alistinbatu idha aada ala nasi bí ibtalin aw taksisin fahuwa mardud. Gbogbo ntí a bá ti lè ronú pé a lè rìn lọ́nà báyìí náà, tó bá tako nasu Ọlọ́run tọ́lọ́run wí àbá nàbà Muhammad sallallahu alaihi wasallam bá wí, fahuwa mardud. Irú nǹkan báyìí à nílò ká dá padà fún gbogbo ẹni ọba múrú mọ̀ràn bẹ́ẹ̀ wá ni pé ulahunna biturabi tá nàbà Muhammad sallallahu alaihi wasallam wí yẹn túláàsì yẹ̀pẹ̀ gbọ́dọ̀ wá ń bẹ̀ ni. Nínú tí a tún fẹ́ sọ nípa ọ̀rọ̀ idha walaga al-kalbu fi ina'i ahadikum, òun ni pé alikalibu lédè Lárúbáwá, ajá tá a mọ̀ táwa ń pè lájá ń bì, Lárúbáwá ń pè lájá, but gbogbo ẹranko tó bá lè kó aburú báyàn, bíi kìnìún ni, bí nǹkan kan ni, àwọn Lárúbáwá tó máa pè ní kíni, wọ́n tó máa pè ní kálíbù. Ló mú eléyìí làwọn afáàfin wá wò pé ńgbà tá nàbì sallallahu alaihi wasallam ní idha walaga al-kalbu fi ina'i ahadikum, ǹjẹ́ bí wọ́n bá ṣe pé nírú àwọn ẹran yìí náà ni wọ́n tẹnu bọ gbá tí ìsàjá sáfà àwọn náà lẹ́ẹ̀méje ni? Kò rí bẹ́ẹ̀, torí pé ní anabi Muhammad sallallahu alayhi wa sallam, ìgbà tí ń bá wọn sọ̀hábẹ́ sọ̀rọ̀, ó sọ̀rọ̀ pẹ̀lú wọn lọ́nà tí wọ́n gbàgbọ́ yé. Alikẹ́líbù ń tàwa masájá lónìí, òun náà lànàbí Muhammad sallallahu alayhi wa sallam kọ̀ fún wọn jọ yẹn pé tó bá tẹnu bọ̀. Nípa báyìí, gbogbo oríṣi ẹranko yòókù tó bá tẹnu bọ̀ abọ́ wa, abọ́ tá a fẹ́ fi sàlùwàlá, tá a bá fi ṣe nǹkan kan ni, ìdájọ́ káfọ́ lẹ́ẹ̀méje kò sí fún ajá nìkan ni. Eléyìí tó sì jẹ́ kíta já náà orí bẹ́ẹ̀ la sọ fún wa lákọ̀ọ́kọ́ pé ní ń fi ń yé wa pé ní Ọlọ́run gan ní ẹ̀gbin lajá, ká sì jìnnà sí i. Àyàfi lọ́nà mẹ́ta péré tí sẹ̀ríà Islam yọ̀ǹda fún wa pé bàbá fẹ́ májá ọdẹ ni, afẹ́ májá tá a máa fi ṣọ́ oko wa ni, àbájá tí a máa fi ṣọ́ àwọn ẹranko ẹran ọ̀sìn wa. Eléyìí mẹ́tẹ̀ẹ̀ta tí sẹ̀ríà yọ̀ǹda fún wa. Tó bá tiẹ̀ lẹ́yìn mẹ́tẹ̀ẹ̀ta yìí, ìwọ mùsùlùmí jìnnà sí ajá. Bí yẹn bá sì lóun fẹ́ràn ẹranko ní pé ẹlòmíì Ọlọ́run máa dá bẹ́ẹ̀ tó ṣe pé ní máa wù kọ́ máa rí ẹranko kan tí ó máa bá ṣe, tí ó máa gbé lọ́wọ́, ṣẹ̀ríà Islam fààyè lẹ̀ lọ́nà wo? Anabi Muhammad sallallahu alayhi wa sallam ó ní ẹ wo ológbò tẹ́ ń rí yẹn, musu. Anabi ní innaha mina tawafina alaykum wa tawafat. Anabi nínú àwọn ẹranko tọ́lọ̀ ń ṣe fún yín pé kó máa yípo yín, kẹ́yìn náà máa yípo rẹ̀ lólógbò wa. Kọ́dà ṣẹ̀ríà Islam ni pé bá a ṣe ní bájá bá tẹnubọ gbá ká máa fọ́ lẹ́ẹ̀méje yìí, bólógbò bá mu gbogbo omi wa yìí, tó bá mu kù ká tó fi sàlùwàlá. Innaha mina tawafina alaykum wa tawafat. Anabi ló wí bẹ́ẹ̀ sallallahu alayhi wa sallam ní pé ntọ́ báyìí pé ní ti máa wù ó ní pé kó n sá máa fọwọ́ ra ẹranko kan láti ó fi wá kú òwú kọ́ sí àwọn kan tó pé ní wọ́n fẹ́ lè máa sọ ajá dánmọ́. Bí wọn náà bá fẹ́ rú bẹ́ẹ̀, lọ́wọ́ ológbò kékeré kan máa gbé kí. Eléyìí ò burú nù sharia Islam. Nípa báyìí, eléyìí ní àlàyé ń pa hadithu Abi Hurairah radiyallahu ta'ala anhu àti hadithu Abdullahi ibn Mughaffal radiyallahu ta'ala anhu aidan. Wa sallallahu wa sallam wa baraka ala nabiyyina Muhammadin wa ala alihi wa sahbihi ajma'in.
Gbàmí àdúpẹ́ fún Ọlọ́run Ọba, kọ́lọ́n kó bá a san àwọn dókítà alẹ́sàn dáadáa, jazakumullahu khaira. Kí ó tó di pé a mú ìbéèrè, gẹ́gẹ́ bí àkíyèsí tí a sì sọ nígbà tí ìdánilẹ́kọ̀ọ́ yóò kọ́kọ́ máa bẹ̀rẹ̀ ipe muhadara kọ́ ni bíbà yìí tí à ń wá, ilé kéwú ni òǹkàlùkù wa ń wá. Ntí sì ń bẹ ní ètò ilé kéwú, òun náà ni sùúrù tí ò lè jẹ́ pé lẹ́yìn ọdún kan, ẹ wo tíra yìí nísìn, a lè kà tán lọ́dún kan. Tá a bá tún wá ka tíra àdìsí yìí tán nísìn, òun tún ní ká mú tíra àdìsí mi tá a tún máa kà. Sẹ́ni pé ká tó lè pa di mufti á lọ́dún 10 bẹ́ẹ̀ ṣe àbí kò ní sọ́bà nìjàmá, tí ń túmọ̀ pé àfi ká ní sùúrù gẹ́gẹ́ bá àwọn sálàfà àwọn arájọ́ náà sì fi sùúrù kẹ́kọ̀ọ́. Ìtumọ̀ ẹ̀ ni pé àwọn ìbéèrè tí ò bá tì máa kan bí tí wọ́n kọ́ wa ká tì má máa lọ bẹ̀. Pàtàkì jùlọ tó bá ti yẹ pé àwa sáré nídìí ìbéèrè yẹn, bóyá tí wọ́n bá jáde kí a lọ lè rí wọn ká béèrè rẹ̀. Èyí tó bá jọ máa ń tá a kọ́ òun ni ká béèrè tí ò yé wa níbẹ̀ ká fi rí dèmọ́lẹ̀ kọ́lọ́n kó jẹ́ òsè wá ní àǹfààní. Ìbéèrè 1, 2, 3.
Bismillah, alhamdulillah. Níbi àdìs tí a kà nísìn, mo kàn fẹ́ kí àwọn sáà ṣàlẹ̀ fún wa pé tí àkọ́kọ́ tí ẹ kọ́kọ́ kà, ìzà ṣẹ́rìbà, òun ni ó gbé wá. Ìkejì sọ ìzà wàlágà. So ìzà wàlágà ni ìkejì sọ.
So nígbẹ̀yìn tí kẹ́lọ́ tí ó sọ ṣẹ́ríbà yẹn, òun ló sọ fún wa pé wùlàhùnà bìtúrọ̀b, pé bóyá ní àkọ́kọ́ rẹ̀ ní ká fọ̀ pẹ̀lú iyẹ̀pẹ̀. Ṣé kẹ́límọ̀ tí kejì gbé wá pẹ̀lú wálágà tóun náà sọ pé ẹlẹ́kẹjọ ni ti so ìyẹn mo wá fẹ́ béèrè pé báwo ni a ṣe fẹ́ bá ìyẹn lò gangan pẹ̀lú àyẹn. Ìkejì ẹ gbà tó sọ̀rọ̀ lẹ́ǹkan ẹ sọ̀rọ̀ ẹni jífà, mo wá fẹ́ béèrè tí ara sábà mọ̀ láwùjọ wa ní gífà, mo wá fẹ́ béèrè wo ni ó ráì tí mi àti pé ṣé èdè àyálò nínú Yorùbá ni àbí báwo lè jẹ́.
Alhamdulillahi rabbil alamin. Ní ìdáhùn sí béèrè yín, hadith Abi Huraira ó ní ulahunna bí at-turab, pé àkọ́kọ́ nù ẹ̀ méjèèjì yìí kó ṣe kíni, kó jẹ́ at-turab, kó jẹ́ pẹ̀lú yẹ̀pẹ̀. Hadith Abdullahi bin Mughaffal ó ní afiruhu thaminata, eléyìí ni wọ́n ń pè ní hadfu ma yu'lamu min al-kalam, hadfu ma yu'lamu min al-kalam. Ìtumọ̀ hadithi yìí nẹ́kùnrẹ́rẹ́ ni pé afiruhu al-marrata thaminata, wa hadha ma'lumun min al-kalam, afiruhu al-marrata athaminata biturab, pé ìgbà ẹlẹ́ẹ̀kẹjọ o, ẹjọ́ jẹ́ pẹ̀lú kíni, ẹjọ́ jẹ́ pẹ̀lú yẹ̀pẹ̀. Ìbéèrè wọn wá ní pé ní ṣé ẹlẹ́ẹ̀kẹjọ tabani nǹkan ẹlẹ́ẹ̀kẹjọ, ìtumọ̀ ẹ̀ ní pé ìtọ́ kányìn òun ni a fi yẹ̀pẹ̀ sí. Àdìsí Abu Hurairah sí ní ulahunna, èyí tó jẹ́ kíni, tó jẹ́ àkọ́kọ́. Naam. Hadith yìí kẹ́ bẹ́ẹ̀ ṣe béèrè lóòótọ́, láfùzù kọ́dà láfùzù mi wá tó ní ukhrahunna biturab, pé lóòótọ́ bẹ́ẹ̀ ṣe gbọ́ yé yìí inú àwọn tó gba hadithi mi náà wá òun náà gbọ́ yé bẹ́ẹ̀ tó ní ukhrahunna biturab. Àwọn àfáà wá ṣiṣẹ́ púpọ̀, wọ́n wá wò pé ní láfùzù tí ń bẹ́ nu tíra ìmáàmù Muslim yìí, ulahunna biturab, pé àkọ́kọ́ ń bẹ̀ ní kó jẹ́ pẹ̀lú yẹ̀pẹ̀, kò sí láfùzù tó fẹsẹ̀ rinlẹ̀ tó tó ní gbogbo àwọn yòókù. Àkọ́kọ́ nìyẹn. Ẹ̀kejì ni pé wọ́n ní tá a bá tún fún yí làákà ìwò náà, tá a bá ní kó yẹ pé ní ìtọ́jẹ́lẹ̀ kẹjọ àbí ìtọ́jẹ́lẹ̀ keje la ṣẹ̀ṣẹ̀ fi yẹ̀pẹ̀ sí, ó fi hàn pé ní àní dúró lórí mẹ́jọ nìyẹn, torí pé ní àní fi yẹ̀pẹ̀ yìí lẹ̀ sínú gbá, àátún nídìí àti bomi mi wá ń dẹ̀ mẹ́sàn-án, ànábì ó sì wí bẹ́ẹ̀ sallallahu alayhi wa sallam. Ni yóò tún padà sórí níta wílẹ̀ kan náà pé idha aada al-istinbatu ala an-nassi bi ibtalin aw takhsisin fa huwa mardud. Nípa báyìí ni pé àkọ́kọ́ náà ni a fi yẹ̀pẹ̀ fọ̀. Ìtumọ̀ tó sì fi pé mẹ́jọ ni pé bí ìgbà tá a sọ yẹ̀pẹ̀ tá a bu sí ìyá sọ̀hún náà dẹ̀ kan ká tó máa wá bu omele. Wallahu ta'ala a'lam. Ok, ìbéèrè méjì lẹ́bẹ̀rẹ̀. Ẹni mo ní jífà ẹ torí pé ok ìmọ̀ bẹ́ẹ̀ yẹn ṣe ń pè ń bí, but jífà náà ni wa huwa lafdhun arabi, èdè Lárúbáwá ni jífà, èdè Lárúbáwá ni jífà, kẹ Lárúbáwá yìí pè ní gífà, bóyá ni òjẹ́ mi ọmọ ní gífà. Ok.
Àbí tó fi ahọ́n kàn yàn, àbí tó fi tásọ wà ń bẹ tásọ bá sí ń bẹ, kí ni ìdájọ́ ẹ̀ nínú ṣẹ̀ríà Islam? Tó bá fi ahọ́n kàn yàn, bóyá ó fa ahọ́n kan aṣọ tó yẹn wọ̀ ni, àbọ̀ kí ẹ̀ fi ahọ́n kan bóyá ara yẹn tí ò sásọ ń bẹ, kí ni ìdájọ́ ẹ̀ nínú Islam?
Ẹ ṣeun. Ìdáhùn sí ìbéèrè yìí òun ni pé a ti sọ ti ajáfẹnu bọ́gbá, bọ̀tí wọ́n ní máa ṣe é ṣe ńgbà méjì ò ní jẹ́ igbá ni ajáfẹnu bọ̀, àbí kó pé ara àyàn ni ajáfẹnu nù, àbí bẹ̀rẹ̀ nǹkan yẹn pé kí ni ìdájọ́ ṣẹ̀ríà ń bẹ̀. Ká tún tiẹ̀ fi mí kún pé ní àbí ajá ò tiẹ̀ kìí sẹnu ló fi bọ̀yàn, dájá bá fara nù yàn náà ńkọ́, bọ́yọ̀ fara nù yàn àbí yóò fi nǹkan kan nù àbọ̀ fẹsẹ̀ tẹ̀yàn àbí nǹkan kan. Èyí tó pọ̀ jù nínú àwọn àfa jumhurul ulama, èyí tó pọ̀ jù nínú àwọn onímọ̀, òun ni wọ́n ní ńgbà tí ṣẹ̀ríà Islam tá nàbí Muhammad sallallahu alayhi wa sallam tó ní itọ́ tí ń jáde lẹ́nu ajá gẹ́gẹ́ bí àdìsí ẹ̀gbin ni. Àwọn wá wò pé ní ibo ni tọ́ ti ń wá láti inú ni. Ẹ rí i pé bíi chemical substance kan ní tọ́ tá à ń tú jáde, ó láwọn kankan tí ń ṣẹlẹ̀ nínú ni tọ́ wá ni tọ́ tó ń jáde. Ibẹ̀ làwọn ti wá mú pé ní ajẹ́ pé gbogbo tí ń jájá ni ọ̀dà. Wọ́n wá ní alikalibu najisun bi aynihi, alikalibu najisun bi aynihi, pé àṣé ajá completely ẹ̀gbin ni. Nípa báyìí ni pé púpọ̀ nínú àwọn àfáà tí wọ́n fara mọ́ ni pé ní ká jìnnà sájásẹ́, torí pé gbogbo ntajà bá fi lè fi ara kan nǹkan kan nínú ara rẹ̀ fi bà wá, túláàsì ní ká fọbẹ̀ náà.
Túláàsì ní ká ṣe kíni, ká fọ ibẹ̀ náà. Ẹnu pé ní ǹjẹ́ ó di dandan ká fi yẹ̀pẹ̀ fọbẹ̀ àbí kò di dandan ká fi yẹ̀pẹ̀ fọbẹ̀, ọ̀rọ̀ méjì làwọn àfáà wí ń bẹ̀. Àwọn apá kan wọ́n ní gẹ́gẹ́ bá a ṣe fọ ètò ẹnu ẹ̀ pẹ̀lú yẹ̀pẹ̀ yìí, bẹ́ẹ̀ náà ní ká fọ gbogbo yòókù. Bọ́tà àwọn míì ní gẹ́gẹ́ bó ṣe yé wa lónìí lóde òní pé anabuwa Muhammad sallallahu alayhi wa sallam nǹkan kan ló nídìí tó fi fi yẹ̀pẹ̀ sí, ìyẹn ni pé n ti ń bẹ nínú ìtọ̀ ajá. Eléyìí tó bá pé nítọ́ ajá yìí náà ló débi ẹ̀wú ló débi ara wa, àjẹ́ pé yẹ̀pẹ̀ àtẹ̀méje náà láàfọ̀. Bọ̀tájá bá fara nù wá àbọ̀ fi nǹkan kan tí èsì ìtọ̀ ẹnu rẹ̀, eléyìí wọn ló lè má nídìí ká fi yẹ̀pẹ̀ fọ́. Bọ̀tẹ́ eléyìí tí ó kó wa kó nu gbogbo wàhálà yìí ni pé ní ká jìnnà sí i. Ọlọ́run ní ká jìnnà sí i, Anabi wa Muhammad sallallahu alayhi wa sallam ó ní ká jìnnà sí i. Àfi oríṣi mẹ́ta, a sì sọ pé kódò oríṣi mẹ́ta yìí náà kọ̀ wá mí ni pé kéèyàn wá sọ ọ́ di tí ọmọ wa fi nọra tí wọ́n jọ máa wá ṣe ẹnu bíi tí sẹ̀ríà lóhùn yọ̀ǹda mọ́, ibẹ̀ náà ni kí kò jẹ́ kọ́ mọ́. Wallahu ta'ala a'lam.
Alhamdulillah.
Ẹ wọ́n ní ẹlẹ́dẹ̀ nǹkan torí wọ́n jọra wọn gẹ́gẹ́ bí Anabi Muhammad sallallahu alaihi wasallam bó ṣe fi yé wa pé ẹ̀gbin ni ajá. Kọ́dà nù al-Qur'an al-Karim lọ́lọ́run ti dìklẹ́ àpẹ́ gbìn lẹ́lẹ́dẹ̀. Aw lahmu khinzirin fa innahu rijisun, Ọlọ́run lẹ́gbin ni ẹlẹ́dẹ̀. Nípa báyìí gbogbo ntọ́lọ́run bá ti pè lẹ́gbin, gbogbo ibi tó bá fẹnu bà ká mọ̀ pé nǹkan náà dẹ̀gbin. Àmọ́ ǹjẹ́ ká fọ̀ lẹ́ẹ̀méje? Àà kálíbù lànàbí wí sallallahu alaihi wasallam, ajá lànàbí wí. Bọ́bá ní ìdí ká fọ ẹlẹ́dẹ̀, ntẹ́lẹ́dẹ̀ bá fẹnu bà lẹ́ẹ̀méje, ànábì ó ṣàlàyé ní pé ibi tẹ́lẹ́dẹ̀ bá tẹnu bọ̀ àbí nǹkan ẹ̀gbin lòun náà tó rẹ́gbin al-Qur'an al-Karim pé. Àmọ́ bí ìgbà tá a fọ gbogbo nǹkan ẹ̀gbin yòókù, ẹ̀kan la fọ tó fi mọ́ ni, ẹ̀ẹ̀mejì la fọ tó fi mọ́ ni, ẹ̀ẹ̀mẹ́ta ni, bí ìdájọ́ tiẹ̀ ṣe rí nìyẹn. Ajá ni túláàsì ká fọ lẹ́ẹ̀méje, kọ́dà ká fi yẹ̀pẹ̀ sí pẹ̀lú.
Ìgbà tí ẹni tí mùsùlùmí bá ti ẹnu bọ omi wa nígbà omi tó ṣẹ́kù àlè fi sàràlá, ìjẹ́ omi tó ṣẹ́kù yẹn gan sáà lè mú nígbà tí èsì ẹ̀gbin? Alákọ̀ọ́kọ́. Ẹlẹ́ẹ̀kejì ni pé tí ajá tó bá lọ mú ẹran ní inú oko, ǹjẹ́ a máa fi yẹ̀pẹ̀ fẹ́ràn òun náà kú wọn? Tó bá mú ẹran nínú oko bí àwọn àdíndẹ̀gbẹ̀ yẹn, ǹjẹ́ a máa fi yẹ̀pẹ̀ fẹ́ràn yẹn náà?
Ìbéèrè yín alákọ̀ọ́kọ́, kí ni ológbò ẹ̀ pé gẹ́gẹ́ bá a ṣe wí anabi Muhammad sọ àdìsí tí mo kà fún wa lẹ́ẹ̀kan yẹn, àdìsí yẹn gùn díẹ̀, àdìsí Abi Qatada ni radiyallahu ta'ala anhu. Abu Qatada ń tó ṣẹlẹ̀ gan-an ni, Abu Qatada ń sàlù àlá lọ́wọ́, ológbò wa ń kọjá lọ, ó wá rí i pé ajá ológbò yìí ó nídìí omi òǹgbẹ́ngbẹ́. Abu Qatada wa dẹ ìgbà àlù àlá rẹ̀ wá dẹ sí ológbò yìí sì mú mi, ó sì yó tán lọ, ọba tó ń sàlù àlá. Ọmọ Abu Qatada obìnrin tó wá wá ń tòsí wá ń sè mọ̀ pé ológbò lẹ̀ tún pẹ́lẹ́ tó báyìí lẹ̀ tún dẹ omi fún omi tẹ́yìn ó fi sàlù àlá. Ó ní sami'tu rasulallahi sallallahu alayhi wa sallam yaqul, ó ní mo gbọ́ ta nabi sọ pé innaha laysat binajisin, innaha laysat binajisin, pé ológbò yìí sẹ̀gbìn, innaha mina tawafina alaykum wa tawafat. But ìbéèrè tẹ́ wá béèrè ni pé ǹjẹ́ yẹn lè mú? Kì í ṣe gbogbo ohun tí sẹ̀rí àbá gbà wá láàyè pé ká lò ká fi sàlùwàlá, ká lò ká fi wẹ̀, òun la lè mú. Omi mi ń bẹ tẹ́ ẹ lè fi wẹ̀ tẹ́ ẹ lè mú. Àbẹ́ẹ̀kọ́ ni pé ká má gbọ́ yìí lọ bíi pé eléyìí tó bá rí i pé ní mímú rẹ̀ ọkàn rẹ̀ ọ̀kọ́, ó sì rí i pé ó lè fa burú fún ọ ní àárẹ̀, kò sí láì fi kéèyàn ó mú. Àmọ́ bọ́kàn yẹn bá kọ́ àbí yẹn gbọ́ kankan pé bólógbò bá mú mi tí yẹn bá mú kú rẹ̀, àwọn àtìbáwà àwọn onímọ̀ ṣègùn ìgbàlódé wọn ní máa ṣe nǹkan kan, ṣẹ̀rí òpè òmù o. Kéèyàn má gbọ́ yé débi pé ní ńgbà ṣẹ̀rí àti ní kèé ṣẹ̀gbin, kèé ṣẹ̀gbin, ìtumọ̀ rẹ̀ ní pé ní o lè lò ó fi ṣàlùwàlá, èèyàn lè lò ó lè fi ṣe ìmọ̀ra gbogbo ń tọ́jẹ́ mọ́pẹ́ ẹ̀sìn. Àmọ́ kìí ṣe pé túláàsì gbogbo ń tí ṣẹ̀rí ayọ̀ǹda pé ká fi ṣàlùwàlá òun ló di túláàsì ká mú. So bí ó ti jẹ́ nìyẹn. Aha, ok. Fakulu mimma amsakna alaykum. Kùránì yọ̀ǹda fún wa pé bí ajá, ẹ̀rí pé mo sọ lẹ́ẹ̀kan, ajá tá a ṣe kíni, ajá tá a kọ́ lẹ́kọ̀ọ́, mu'allama ni Kùránì pè, kìí sajá tí ò lẹ́kọ̀ọ́ ni wọ́n sọ lẹ́ẹ̀kan pé ní kìí wá sajá tí ó ti fẹ́ bá ehoro dé dajì lèyàn wà bá ní òní sẹ̀rí àkútì ní ajá ọdẹ òun yọ̀ǹda rẹ̀. But ìbéèrè tí ni pé bí ajá tí a ti kọ́ lẹ́kọ̀ọ́ yìí tá a ṣe bísímìláì tó wá kí nǹkan kan mọ́lẹ̀, ó ṣeé ṣe kó dá lọ́gbẹ́, ó ṣeé ṣe kó ṣe kíni, kó dá lọ́gbẹ́. Ìgbà míì ó lè má jẹnu ní òfin mú ẹtíkẹ́ẹ̀tì bọ́bá yìí pé nǹkan kan ló fi mú ló fi dá lọ́gbẹ́ ni, àbí ọtí ẹ̀ wá fi ẹnu rẹ̀ ló fi kàn án.
Kìyàsán lórí níta Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam wí ipe bájá bá ti tẹnu bọ̀ nǹkan, nǹkan yẹn ti dẹ̀gbin. Àwọn àfáàní kọ́dà bó ìṣẹ̀rí ayọ̀ ń da pé ká jẹrú nǹkan yẹn náà, túláàsì ká fọ̀ náà, túláàsì ká fọ̀ kó tó di pa jẹun náà, torí pé ní ìdájọ́ kan náà ní níta Ànábì fẹ́ kọ́ mọ́ bá wa nù àrùn, bàbá jẹrú nǹkan báyìí ó lè ti bẹ̀ bá wa náà. Ní pé níta àwọn àfáà sọ ni pé ní Ọlọ́run yọ̀ǹda pé ká jẹrú ẹran bẹ́ẹ̀, àmọ́ ìwọ̀n wá pé ká má fọ̀rọ̀ ẹran bẹ́ẹ̀ náà. Wallahu ta'ala a'lam.
Jazakumullah khair. Asaru kan ni mo fẹ́ béèrè tó nípa sí pẹ̀lú rọ́wí hadith yẹn Abu Hurairah radiyallahu anhu. Mo ní asaru kan mo fẹ́ béèrè pẹ̀lú hadith Abu Hurairah. A gbọ́ pé Abu Hurairah òun máa ń fọ tiẹ̀ ní ẹ̀ẹ̀mẹ́ta pẹ̀lú asaru yẹn pẹ̀lú èyí tí ó gbà wá, bó ni ẹ ṣe fẹ́ bá wa yanjú ẹ̀.
Ẹ ṣeun. Gẹ́gẹ́ bí ohun tí ẹ béèrè lóòótọ́, bẹ́ẹ̀ ni lóòótọ́ Abu Hurairah ló gba hadithi wa, àmọ́ kìí sóhun nìkan ló gbà wa. Abdullahi bin Mughaffal, gẹ́gẹ́ bá a ṣe kà á lónìí, Abdullahi bin Mughaffal náà gba hadithi wa. Àwọn alimami Abu Hanifa wa atba'uhu rahimahumullahu ta'ala, àwọn làwọn wá rí nbì kan pé ní Abu Hurairah ajá tẹnubọ igbá níjọ́ kan tó pẹ́ mẹ́ta péré ló sì fọ́. Àwọn tó gba riwaya yìí wá látọ̀dọ̀ Abu Hurairah látọ̀dọ̀ asaru yìí, wọ́n kéré sáwọn tí wọ́n gba hadithi yìí wá látọ̀dọ̀ Abu Hurairah. Àwọn tó pọ̀ jù nínú àwọn ashabu Abi Hurairah, wọ́n ní táwọn rí tí Abu Hurairah máa ṣe o, ọba hadithi yìí mu. Bájá bá tẹnubọ gbá rẹ̀ àbígbẹ́ lómi tó bá rí i máa kọ́ àwọn pé káwọn ọ̀fọ̀ lẹ́ẹ̀méje. Àkọ́kọ́ náà nàgẹ́ bí béèrè tẹ́ béèrè ni pé láti yanjú ẹ̀ ni pé àkọ́kọ́ ní táwọn afáàfin yanjú ẹ̀ ni pé àwọn tí wọ́n gba hadithi wá látọ̀dọ̀ Abu Hurairah wọ́n pọ̀ ló ń kà, wọ́n sì mú nílà ká ìgbà àwọn tó gba pé Abu Hurairah máa fọ́ lẹ́ẹ̀mẹ́ta lọ. Ẹni nìyẹn. Ẹ̀kejì ni pé wọ́n ń pe kíní kan nínú qaida sharia pé al-ibratu bima rawa la bima ra'a, al-ibratu bima rawa la bima ra'a. Pé bẹ́ẹ̀ bá tiẹ̀ wá ó ṣeé ṣe ń gbà míì kéèyàn gba hadith anabi Muhammad sallallahu alaihi wa sallam wa ìmọ̀ wá bẹ́ẹ̀ nínú ulumul hadith. Àwọn afáàn pé báàbù kan ní báàbù man hafiza al-haditha wa nasi, báàbù man hafiza al-haditha wa nasi, pé ó ti gba hadith yìí wá ń gbà kan rí, but lẹ́yìn ọ̀pọ̀lọpọ̀ ọdún òun náà gbàgbé kọ́ńtẹ́ǹtì hadith yìí ń gbé pé ìyà lòun náà. Wọ́n ṣẹ̀ṣẹ̀ wá tají ni pé ntẹ́ máa ń ṣe yìí, ẹ ti gba hadith kan wá táwa ti kọ́ kalẹ̀ láti bí ọdún 10 ọdún 15 sẹ́yìn. Irú àwọn báyìí òun náà wàá ṣẹ̀ṣẹ̀ wá tají yọ̀ wá padà síbi hadith yẹn ni wọ́n fi gbé kọ́ìdà ṣẹ̀ríà kalẹ̀ pé kódà bá a bá rí i pé ẹni tó gba hadith wá ó wá ṣe nǹkan kan gbà kan tó yàtọ̀ fún hadith tó gbà wá, ó ṣeé ṣe kó ipò gbàgbé, torí pé al-ibratu bima rawa la bima ra'a. Naam, wallahu a'lam.
Assalamu alaikum warahmatullahi. Ìbéèrè tèmi nípa tí ajá bá tẹnu bọ omi tí ànábì àwọn mọ́sálásí ní kí á da omi yòókù nù. Tó bá jẹ́ pé bí irú mọ́sálásí yìí àwa dààmú omi síbẹ̀, mọ́sálásí ìṣẹ́ lápèjúwe àwa dààmú omi síbẹ̀, sọ ajá wa ń lọ wá tẹnu bọ irú omi yẹn báwo la ṣe fẹ́ ṣe?
Ìtumọ̀ ẹni pé ẹ̀ ń sọ pé omi tó pọ̀ àbí àti dáhùn eléyìí ń jẹjọ. Ipe idha balaga al-ma'u kullatayni lam yahmil al-khabath. Ẹ rí i pé Anabi wa Muhammad sallallahu alayhi wa sallam díkọ̀ máa ń bẹ́ ń bí ọ̀rọ̀ rẹ̀. Nígbà tá anabi fẹ́ sọ àdìsí wa tòní, ó ní fi ina'i ahadikum. Ìtumọ̀ ẹ̀ ni pé kọ̀ńténà tó máa ń wà bá làdìsí tiwa tòní ń wí. But omi tó bá pọ̀ òun la sọ ń jẹjọ. Omi tó bá pọ̀, kí ni tá a sọ ń jẹjọ tá a bá rántí? Òun ni pé ní omi tó bá pọ̀ tó bá fi di pé ní ẹ̀gbin tó kó sínú rẹ̀ ó ti parẹ́, ààrí orí pa ẹ̀gbin yìí mọ́, ṣẹ̀ríà Ìsìlámù yọ̀ǹda fún wa pé ká ṣe kí ni, ká lóru omi báyìí. So nípa báyìí tómi bá pọ̀, irú adáàmú omi ni àbá pọn omi sínú bíríkà ńláńlá kan ni, eléyìí tí a bá ti rórí pa ẹ̀gbin nínú omi yìí, ṣẹ̀ríà Ìsìlámù yọ̀ǹda fún wa pé ká lò. Wallahu ta'ala a'lam.
Assalamu alaikum warahmatullahi wabarakatuh. Nígbà tẹ́ ń sọ̀rọ̀ àwọn ìyọ̀ǹda tí Islam fún wa, nípa ìgbà tẹ́ ń sọ̀rọ̀ pa àwọn ìyọ̀ǹda tí Islam fún wa nípa pé ká sin ajá. Nínú ìgbà wọn tẹ́ mention, ó ní kan tó yẹ pé ó kọ́ mọ̀ láwùjọ wa lẹ́ni tí ó dẹ̀ sí lára ẹ̀. Ìyẹn ni pé Kéèyàn máa fajá ṣọ́lé, àbí báwọn ọlọ́pàá ṣe máa ń lo ajá bóyá ní airport or anywhere tó fi ń ṣèwádìí nǹkan kan bẹ́yẹn. Kí ni ìdájọ́ Islam lórí eléyìí? Ṣó ìgbàláyè wà fún àbí kò sí ìgbàláyè fún?
Ìbéèrè wọn ó clear, ká má tún lórí repeat ẹ̀. Ní ìdáhùn sí ìbéèrè náà, hadith anabu Muhammad sallallahu alaihi wa sallam àti ká fúnra wa pé oríṣi ajá mẹ́ta ní sẹ̀ríà fàyè gbà wá: ajá ọdẹ, ajá tá a fi ń ṣọ́ ẹranko, àtajá tá a fi ń ṣọ́ oko wa, kalbu saydin aw kalbu zar'in aw kalbu mashiyatin. Naam. Ìbéèrè tí wọ́n wá béèrè ni pé láyé òde òní tá a wà yìí, àwọn rí pọ́nà kan bẹ tọ́pọ̀ àwọn ẹ̀mí ń lo ajá tí ó sì sínú mẹ́tẹ̀ẹ̀ta tá a dákọ̀ yìí. Òun ni pé ṣé ṣẹ̀ríà gbà wá láyè ká máa fajá sọ́lé? Ṣé ṣẹ̀ríà Islam gbà wá láyè ká máa fi ajá ṣọ́ ilé? Al-Imam Ibn Abi Zayd al-Qayrawani, Al-Imam Ibn Abi Zayd al-Qayrawani, òun ló ṣe tírà tá à ń pè ní Kitabu Risala, Kitabu ar-Risala, nínú tírà tó popular jù, especially in Nigeria bí nípa ọ̀rọ̀ fiqh. Al-Imam Ibn Abi Zayd al-Qayrawani, irú béèrè tẹ́ béèrè yìí ó ṣẹlẹ̀ nígbà ayé Al-Imam Ibn Abi Zayd, ìpè inú mẹ́tẹ̀ẹ̀ta yìí kò sí ń bẹ̀ pé ní ká fi ajá sọ́lé. Imam Ibn Abi Zayd wa ní tá a bá ronú sí ọ̀nà mẹ́tẹ̀ẹ̀ta tí ṣẹ̀ríà gbàgbà wá láyè yìí, nǹkan kan jẹ́ common factor láàárín mẹ́tẹ̀ẹ̀ta tó jẹ́ kí gbogbo wọn jọra wọn, especially kálíbù mashiyatin wa kálíbù zar'in, ajá tá a fi ń ṣọ́ oko àtajá tá a fi ń ṣọ́ àwọn ẹranko wa. Nígbà téèyàn bá sì nídìí àti fi ajá ṣọ́ ẹran tí ò nídìí àti fajá ṣọ́ oko, tó yẹ pé gbogbo àtẹran tí àtòkò tiẹ̀ tó fẹ́ ṣọ́ inú ilé rẹ̀ lọ́wọ́, Ibn Abi Zayd ní irú ẹni báyìí náà lẹ́tọ̀ọ́, àdìsí anabi lòun náà lò láti fi ajá ṣọ́ ilé. Torí pé ní alimami Ibn Abi Zayd ìtàn yẹn pọ̀ ní ilẹ̀ Morocco ní Ibn Abi Zayd ń gbẹ́ngbà yẹn. Wa kana yaskunu fi atraf al-Madina, ẹnu odi ìlú ní Ibn Abi Zayd ń gbé. Àwọn olè máa wá dà wọn láàmú púpọ̀ ńgbà yẹn. Ní Ibn Abi Zayd wá ṣe fatiwa pé ní tọ́ba pé ní láti protect ilé ni, tá a sì rí ipá já wúlò bẹ́ẹ̀ látara kálíbù mashiyatin wa kálíbù zar'i yìí, Ibn Abi Zayd ní bẹ́ẹ̀ bá ní ntọ́fẹ́ sọ́nlé náà ọlẹ́tọ̀ kó lóru ajá báyìí. Àmọ́ ọ̀pọ̀lọpọ̀ nínú àwọn àfa wọn fara mọ́ ráyò Ibn Abi Zayd. So nípa báyìí ni pé kí ni sọmárì tá a fẹ́ fúnra wa mọ̀ràn bẹ́ẹ̀ ni pé káka kúnpọ̀ pé ní tó bá di dọ̀rúrà téèyàn ò rí mẹ́ǹsì míì láti sọ́lé àfi kọ́ lọ wájà, oríṣiríṣi ọ̀nà ní bẹ. Èèyàn lè gbọ́dẹ wọ́n bá pé nídìí ọdẹ, ó lè ṣe nǹkan míì. Àmọ́ tó bá di dọ̀rúrà pé ní àfi kóun wájà tí ó máa sọ́lé, insha Allahu ta'ala, gẹ́gẹ́ bí ráàyò alimami Ibn Abi Zayd nínú àwọn aṣáájú wa tá à ń tẹ̀lé nínú ẹ̀sìn òun Ibn Abi Zayd al-Qayrawani, insha Allah kò ní láìfi. Wallahu ta'ala a'lam.
Ìbéèrè tèmi ni pé gẹ́gẹ́ bí a ṣe ń sọ ni pé à ń sọ nípa igbá, what of